Mújígà kọ́ mú sọ́fẹ̀.
Èwo la bá tì ń sọ́bẹ̀ kó mú ṣígà ṣọkùnrin kọ́ ni ìwọ ní kájọ máa gbẹ́ ni.
Àwọ̀ yìí mújígà ló tún fẹ́.
Ṣé fẹ́ la wà táwọn ò ní mú jígà?
Ìmọ́lẹ̀ lèmi, òkùnkùn làbá tí.
Tàbá débi kọ̀ọ̀ga, èmi máa gbẹ́. Àtúwá sí sàrè, èmi náà mò ń gbẹ. Èmi ò ní gbẹ kankan mọ́ o, a máa pín ní.
Tẹ́ ẹni láti ń mọni lọ́lẹ̀.
Iṣẹ́ wo ni ó lọ fún mi?
Iṣẹ́ wo ni?
Iṣẹ́ mo ṣe mọ́.
Torí àlọ́ mi síwájú ìjà o.
Kùdì yẹn máa padà bọ́ mọ́ wa lọ́wọ́ ni.
Tí mo wọ̀ kí ni ẹja fi ṣe o.
Máwẹ́ná lorúkọ tèmi.
Báwo ni gbogbo orí burúkú tó sọ sílẹ̀ yìí? Báwo ló ṣe kọ èmi?
Kánà Kalona.
Ṣé inú àgbàrá náà ló lé burúkú yẹn wá?
Bàbá ẹ̀ ní olórí burúkú náà, èpè ló máa pa wọn ọ̀run ẹ̀.
Anáwó yìí di sọ́fẹ̀ mú. Èèwọ̀ ni.
Àwọn tó lè dánwọ́.
Èmi àbàtì bàbá àtibá pátí pátí fún gbogbo àwọn ọ̀tá mi.
Ànàmútọ́ka.
Ibi tí oògùn ẹnìkan ti parí, ibẹ̀ ni tẹlòmíì ti bẹ̀rẹ̀.
Látò ní lọ kó dèrò afẹ́fẹ́.
Nasi ni zaka yi.
Èṣù kan ṣó tí gbogbo ìlú yìí ń takolé lórí.
Ajá máa kú ni.
You have to really act fast.
Òní làá pàjàkúta, ọ̀la láà pàjàkúta, ọ̀túnla láà pàjàkúta. Ẹnu ẹnu báyìí la fi pàjàkúta.
Ṣebí sàárè èèyàn lélẹ̀.
Ọjọ́ 7 pé èmi ò lọ bí kankan, wọ́n ló ti dòkú lẹ́yìn òkú tó máa tún dòkú.
Ó dàjọ́ lọ.
Ó dàjọ́ bọ̀.
Èmi á ṣe burúkú ṣe rere òsìkà tẹsẹ̀ mọ́rin nọ́mbà 7. A ṣètùtù o. Bá a bá fẹ́ kí ìyá òun pa wá nǹkan.
Ẹ àbá ọba tí mo tẹ̀sẹ̀ máa ṣe flashback kí ló fẹ́ ṣe.
Ìgbà bá sọ̀rọ̀ àtẹ̀sẹ̀ tó gbẹ́ ìjọba ní tó jẹ. Ilẹ̀ ilẹ̀ ikú èrè.
Iná orí kì í jólè, òòrùn kì í jólè, ẹnu ẹyẹ kì í rọ̀kúta.
Mission finally accomplished.